Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yá, mo tún dé o. Olú olówó gẹ̀mọ́ náà ṣì lórúkọ mi, mo sì ń sọ̀rọ̀ jẹ́gbọ́. Àkọ́kọ́ ń bẹ̀, mo kọ́kọ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ ti sọ̀rọ̀, tẹ́ ti comment. Mo rí gbogbo comment oríṣiríṣi lórí ọ̀rọ̀ tó délẹ̀ yìí, lórí ìyà tó ń yẹ̀yẹ́ àwọn àgbàlagbà iṣẹ́ ti wá. Ẹ gbọ́, Ọlọ́run Ọba á tún ilé àti ọ̀nà títí náà ṣe. Àmọ́ àárín kan ni mo fẹ́ tún ṣe, mi ìfẹ́ k'everybody ṣì mí gbọ́. Ǹjẹ́ ń gbọ́ ṣẹ́rí? Kì í ṣe pé bóyá president wa ni mò ń sọ wípé bóyá àwọn gọgọgọgọgọ ni problem yìí. No, mo get president wa tó jẹ́ Mr Latin wípé peacemaker ni wọ́n láti lẹ̀ láti lẹ̀. Mr Latin pẹ̀lú ẹni tó ṣe kíni tó build mi. Ǹjẹ́ ń gbọ́? Peacemaker ni. Mo náà pé peacemaker tí wọ́n jẹ́ yẹn, ibẹ̀ yẹn gọ́gọ́gọ́gọ́gọ́ lọ̀tá fẹ́ fi wọlé sí wọn lára. Ṣó ti yé? So it's a peacemaker, I know. So ẹ̀yin èèyàn tẹ́ bá ti fẹ́ máa rí president mi gẹ́gẹ́ bí ẹni tí kò dáa, tàbí ẹni tí kò tó ọ̀rọ̀ sọ, tàbí ẹni tí kò lè ṣe, no, ẹ má bàa mi rí wọn bẹ́ẹ̀. Angle tí mo fẹ́ kẹ́ ẹ bá mi ti rí ni wípé style tí wọ́n fẹ́ fi kó president mi ní pápámọ́ra, ẹ get, láti lè dọ́gbọ́n ba nǹkan jẹ́ mọ́ lọ́wọ́, torí ẹni tó ń gbìyànjú ni, ẹni tó lè ṣe ni, ẹni tó ń ṣe ni. At least láti gbà tí wọ́n ti di president ẹgbẹ́ wa, àwa ìmọ̀ àwọn ipa tó ti kó tá a fi mọ̀ pé ẹni yìí ó tó bẹ̀ ṣe, ó tó yẹn jẹ, ó tẹ́gbẹ́ yìí tù. Ṣó ti yé? Àwọn kọlọ̀rọ̀ sí náà fẹ́ lu ọgbọ́n àrékérekè wọn. Ẹ wo bí that very woman, Ìyá Esabod, tí Ìyá Esabod bá wà ní ẹni wíyà, kí Ìyá Esabod máa gbọ́. Kò sí ìjà tí mò ń bá Ìyá Esabod jà báyìí ju wípé kó stop láti máa yẹ̀yẹ́ àwọn àgbàlagbà wa. Òun kọ́ ló máa dá sọ̀rọ̀ ẹgbẹ́ wa. Tí ẹgbẹ́ wa bá ní problem, tí iṣẹ́ wa bá ní problem, kì í ṣe Ìyá Esabod tó fẹ́ build YouTube channel yẹ láti máa fi feed ara ẹ̀. Ẹ gbọ́, ló máa bá wa dá sí. Gómìnà wà lọ́sùn, gómìnà wà lẹ́kìtì, gómìnà wà ní Lagos State, gómìnà wà lógùn State, gómìnà wà lọ́yọ́ State. Ẹgbẹ́ wa, tá a bá rí pé pàwa ò ká mọ́, àwọn àgbàlagbà wa, wọ́n mọ wọ́n ṣe máa lọ bá any governor pé ẹ wá dá sọ̀rọ̀ yìí, ẹ wá bá wa dá sí, ẹ wá sọ sí. Kì í ṣe èèyàn tó jẹ́ pé òun náà entertainer ni, ìdí entertainment lòun náà ti ń jẹun, kó má bàa yí àwọn entertainers tó pọ̀ jẹ́. Ìyẹn ni mo sọ. Tó ti yé? Èmi ń retí èsì látọ̀dọ̀ Ìyá Esabod. Wọ́n ló máa ń fún gbogbo èèyàn lésì, wọ́n ló máa ń ṣépè. Right tí Ìyá Esabod ní láti máa sọ pé ìyá àwẹ̀rò bákan, ọ̀gá ẹlẹ́ṣọ̀ sọ̀rọ̀ owó wọn yàrá àwọn èèyàn ò bẹ̀rẹ̀ sí dọ̀tí àwọn èèyàn. Who are you? Let me know you. Àrà tí Esabod bá lè fi mí dá, kó wá dá. Mo dúró tán, mo dúró tán, mo dúró tán, mo dúró tán, mo dúró tán. Esabod bá wo Esabod, Esabod kẹ̀, Esabod kẹ̀, Esabod kẹ̀. Ó yá, níṣólẹ̀, ẹ fi president mi lẹ̀ o. President mi ò nínú ọ̀rọ̀ yìí rárá rárá rárá. Wọ́n fẹ́ kó ní papamọ́ra ni o, wọ́n fẹ́ bà lórúkọ jẹ́ ni o. Wọ́n bá pé president mi fẹ́ make peace ló fẹ́ jẹ́ kó àwọn kọ̀ọ̀kan jẹ́ àwọn kọ̀ọ̀kan. Mi lè dọ̀tí president mi, mi ò lè yẹ president mi, mi ò lè sọ pé president mi kò mọ ohun tó ń ṣe, nítorí peace ni president mi ṣe wà. Ṣùgbọ́n dáadáa ò lè jà, ó ní àbúrò tó gbójúlé. Agbára k'Esabod bá ní gangan lèmi fẹ́ k'Esabod ló lé mi lórí. Mo dúró tán, mo dúró tán, wàláì, mo dúró tán. Ọlọ́run gan, mo dúró tán. Tó o bá mọ̀ yàn bú, tó o máa yé èèyàn bàjẹ́, Esabod, tó bá ti rẹ̀ mí fún ẹ, kó o pàjá fún mi, mo fẹ́ jẹ. Bóyá rí nìyẹn o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.